Lord the praise. Let's just begin to thank Him and worship Him for the goodness of God. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá èyí tó gbà wá. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá èyí tó kó wa yọ, èyí tó wọ́ wa rí. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá. Let's begin to appreciate the Lord right now. Wherever you are, let's lift our voice before God of heaven. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run alààyè yìí that always there for us. Ọba tó wà níbẹ̀ fún wa. That always doing great things in our life. Èyí tó ń ṣe ńlá nínú ayé wa ni. Let us begin to appreciate Him. Let's love Him. Let's appreciate Him. Let's give that honor to Him. Jehovah God is His name. Orúkọ rẹ̀ ju gbogbo orúkọ lọ. Let's give that honor to His name. Let's give that adoration to His name. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Thank Him concerning your life, concerning your children, concerning your family. Let's give that praise to Him. Lord, we thank you. Lord, we honor you. Lord, we honor you. Lord, we worship you. We exalt you for who you are. We exalt you for who you are. We exalt you for your grace. Exalt Him for the grace of God in your life. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run náà ayé rẹ o. Let's thank Him for that journey that He's been there with you. Ẹ pa fún ìrìn àjò èyí tó ń bá ayé rẹ rìn, èyí tó wà níbẹ̀ fún ọ. Let's give the Lord the praise. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's honor Him. Honor Him. Honor the Lord with all your heart. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run tọkàntọkàn. Yìn fún oore ńlá nì. Yìn fún àánú rẹ̀ èyí tó wà lórí ayé wa. Let's begin to appreciate Him. Give honor to whom is due. Jesus deserve all praise. Jesus deserve the honor. You deserve the glory and in honor as we lift hands in worship, as we praise the Holy. Let's thank Him. Let's give the Lord the praise. Give the Lord the praise wherever you are. Give the Lord the praise wherever you are. Honor the Lord right now. Let's bless the Lord. Jẹ́ ká yin Ọlọ́run ní àṣálẹ́ yìí o. Ọba tó dúró ti ayé wa sẹ́. Ọba tí òjòjú tì wá. Ọba tí òjò bàjẹ́. Ẹni wọn Ísírẹ́lì, o ṣeun o. Onítọ́jú ayé mi, o ṣeun o. Onítọ́jú ayé mi, o ṣeun o. Onítọ́jú ayé mi, o ṣeun o. Onítọ́jú àwọn ọmọ mi, o mà ṣeun. Lift your voice and bless Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Èyí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún alágbára yìí. Èyí tó dáàbò bò wá. Èyí tí ò jójú ìgbàgbọ́ tì wá. Somebody lift your voice, bless Him. Èèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ ní ọ̀nà mi gbogbo. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ ní ìrìn àjò mi. Let's thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Abániṣe o ṣeun. Abániṣe òde ọ̀run o ṣe. Akó ayé ẹni lọ́wọ́ ewu gbogbo mọ̀ ṣe. Ọba tí ò ń dójú tàwọn tiẹ̀. Ọba tí ò ń dójú tàwọn tiẹ̀. Ọba tí ò dójú tàwọn tiẹ̀ sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́.
Jésù ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Agbanilágbàtàn ó mà ṣe. Agbanilágbàtàn ó mà ṣe. Agbanilágbàtàn ó mà ṣe. Agbanilágbàtàn ó mà ṣe. Agbanilágbàtàn ó mà ṣe o. Agbanilágbàtàn ó mà ṣe. Agbanilágbàtàn ó mà ṣe. Akó ẹni yọ ó mà ṣe. Adúróta ayé ẹni ó mà ṣe. Akó ayé ẹni yọ ó mà ṣe. Adúrótẹni ó mà ṣe. Agbẹniníjà ó mà ṣe. Ara ayé ẹni lọ́wọ́ ó mà ṣe. Dúpẹ́ pé ó ṣe inú ayé rẹ. Dúpẹ́ ó ṣe inú ayé ọmọ rẹ. Ó ṣe inú ọ̀nà rẹ gbogbo. Ó ṣe lórí ilé, ó ṣe inú ẹbí, ó ṣe lórí ará. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò ayé ọmọ mi gbogbo. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tagbára. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Jésù ṣé. Ìwọ nìkan nìyẹn o. Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ fún ààbò rẹ̀ tó nípọn lórí ayé rẹ̀. Thank him for his great protection over your life. Thank him for his protection over you. Thank him for his protection over your life. Lift your voice and thank him. Thank him, thank him, thank him, thank him. Give praise to him. Give praise to the Lord. Give praise to the King. Give praise to the King of Kings. Give praise to the Lord of Lords. Give praise to the I Am that I Am. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Fún oore ọ̀fẹ́ tó fún mi. Olúwo ṣeun. Fún àánú tí mo rí gbà. Olúwo ṣeun. Fọwọ́ agbára tó fi kàn mí. Olúwo ṣeun. Fọwọ́ oore ọ̀fẹ́ rẹ tó dájú fún mi. Olúwo ṣeun. Just lift your voice and give that thanks to him. Gbóhùn ẹ sókè síwájú Olúwa. Olúwo ṣeun lórí ọ̀nà mi gbogbo. Olúwo ṣeun ilé mi. Olúwo ṣeun ayé ọmọ mi. Olúwo ṣeun ọ̀nà mi. Lift your voice, bless him. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Ọba tí ò ní jójú tì ọ́. Ọba tí ò ní jó bàjẹ́. Ọba tí ò ní jó dàrú. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ló mà ṣe. Olùgbàlà ló ṣe. Ẹni máa Ísírẹ́lì ó mà ṣe. Let's begin to thank him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Gbé sókè fúnṣẹ́. Ó tó bẹ́ẹ̀. Ó ju bẹ́ẹ̀ lọ. Alágbára gíga ni. Ọba tí ó gbọ́ àdúrà ẹ̀. Ọba tí ó yọ ọ́ lọ́wọ́ ẹkún. Ọba tí ó gbà ọ́ lọ́wọ́ òṣì. Ọba tí ó gba ayé rẹ lọ́wọ́ ìbànújẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ṣe fún mi nínú àdúrà yìí. Ó nu omijé mi nù. Ó sẹkún mi dẹ̀rín. Ó ṣe ohun ńlá nínú ayé mi. Somebody, let's appreciate him. Èèyàn kàkà gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Appreciate the Lord. Give that thanks to him. Give that honor to him. Gbéga, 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 gbéga. Thank him for your life. Ọba tí ó mú ìbànújẹ́, tí ó mú ìkorò kúrò ní ayé rẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú mi lọ́wọ́ omijé.
Ó bá mi fọ́ pósí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga, ó ṣeun. Ó ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́ pósí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga, ó ṣeun. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ bá mi gbéga o, ọwọ́ rẹ̀ dà. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́rùn wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Olórí ayé, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Abániṣe, ó bá ọ ṣe o. Adúró tẹni o, ó dúró tì ọ́. Ó ṣé bàbá, alágbára gíga. Ó ṣé lórí ọmọ, ó ṣé lórí ẹbí. Ní gbogbo ọ̀nà ni. Ó ṣé ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bá ó yá dúpẹ́ ní gbogbo ọ̀nà ẹ ṣé. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá o. Ní gbogbo ọ̀nà o, ẹ ṣé o. Kábíyèsí o ṣé sá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, o ṣé bàbá alágbára gíga o. O ṣé bàbá abániṣe. Kábíyèsí o ṣé o, Olódùmarè bàbá mi. Kábíyèsí o ṣé o, alágbára gíga. O ṣé lórí ọmọ o, o ṣé lórí ẹbí. O ṣé lórí ará, Olódùmarè bàbá mi. O ṣé bàbá, o ṣé Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Bóyá o ṣé Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. O ṣé Olódùmarè fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Bàbá, o ṣé Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn, óyá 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 óyá. Arúgbó ìgbàanì, n ó yìn yéé. Yìí àmàkóso líàbà. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì sẹ́, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn lórí ọmọ sẹ́. Arúgbó Alààyè sẹ́. Jésù ṣe lórí ayé mi, lórí ọ̀nà mi gbogbo. Can you lift your voice and begin to appreciate the one that is protecting you? Ẹ ká gbóhùn wa sókè fún ẹni tó ń pa ayé wa mọ́, ẹni tó ń kó wa yọ lọ́wọ́ gbogbo. Òun lárúgbó ìgbàanì, afọbajẹ ńlá. Bẹ́ẹ̀ ni, òun ni afọbajẹ, agbanilọ́wọ́ alágbàtán, Olódùmarè. Lift your voice and just thank him, exalt him for that marvelous grace upon your life. Fún àánú tí ayé rẹ rí gbà. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ẹlẹ́dàá mi ò ṣe o. Lord, I thank you, Lord, for the journey of my life. Dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ fún ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tó di mímọ̀ lórí ayé mi lónìí. Somebody thank him. Lift your voice, appreciate him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run. Go before the Lord and begin to confess every sin. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kí n rí ojú àánú ìwọ Ọlọ́run. That's one of those things that can deny us of God's blessing, that will not allow us to experience God's glory, is sin, iniquity, trespasses, transgression against the word of God. Not in obedience, not in aligned with His word. Ẹ ká sọ fún Ọlọ́run, Lord, I run to you. Have mercy on me. Olúwa, mo sátọ̀ wá. Ṣàánú fún ayé mi. Olúwa, mo sátọ̀ wá. Ṣàánú fún ọ̀nà mi gbogbo. Olúwa, mo sátọ̀ wá. Ṣàánú fún ayé ọmọ mi. Olúwa, mo sátọ̀ wá. Jẹ́ kí oore ṣẹlẹ̀ ní ayé mi lónìí. Ẹ kó porúkọ Jésù. Sọ pé o sátọ̀ wá. Kí ọwọ́ olóore kó kàn ọ́. Somebody ask the Lord, Lord, I run to you. Ìwọ mo sátọ̀ wá. Ìwọ mo sátọ̀ wá. Olúwa, ìwọ mo sátọ̀ wá. Olúwa, ìwọ mo sátọ̀ wá. Olúwa, ìwọ mo sátọ̀ wá. Ó yá, gbà mí lágbàtán. Gba ayé mi lágbàtán. Gba ayé ọmọ mi lágbàtán. Gba ilé mi lágbàtán. Gba iṣẹ́ mi lágbàtán. Orúkọ Jésù mi tó wà sẹ́. Àgbàtán ni kó gbà mí. Have mercy on me. Ask the Lord to have mercy upon your life. Your life must receive that mercy. Ó dán kí ayé wa kó gba àánú yìí o. Ó dán kí ayé wa kó gba àánú yìí. Kó gba àánú Ọlọ́run. Ó dán kí ọ̀nà rẹ kó rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, ṣàánú fún ayé mi. Ìwà ayé mi gba ire lónìí. Have mercy on me, O God. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Ìwọ ọ̀nà mi gba ire lónìí. Ikayalama soto kó rabakata. Le prendo shuketelebo. Mayele makosonto pradagaba. Orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, ayé mi ń fẹ́ àánú rẹ. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run, béèrè fún àánú ńlá ni. Àánú, àánú, àánú tó ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Àánú tí ń fa orí ẹni sókè. Àánú tí ń lànà àbáyọ níbi ńlá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀nà mi gbogbo. Somebody pray that the hand of God's mercy to locate you. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ilé mi gbogbo. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù mi tó wà sẹ́. Pé kí ọwọ́ àánú Ọlọ́run alààyè kó máa bọ̀ wá ní ọ̀nà rẹ. Pé orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ask God for his mercy in your life. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ kí oore kó tẹ̀lé ayé mi. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ kí oore kó tọ̀ mí wá. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ kí ayé mi kó róore gbà. Olúwa, ṣàánú fún mi. Kí ọwọ́ mi kó ba oore láyé. Ó yá, lanu sọ fún Ọlọ́run. The Lord God of heaven to have mercy upon you right now. Ayé mi ń fẹ́ àánú rẹ̀. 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 Orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run. Ayé mi ń fẹ́ àánú rẹ̀ ni. Ó yá, ṣàánú fún mi.
Ó yá, ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún mi. Porúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ọ̀nà mi gbogbo. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon you. Olúwa, ṣàánú fún mi. Ìpín mi kó gbáre ní ọdún yìí. Olúwa, ṣàánú fún mi. Ọwọ́ mi kó gba ire. Olúwa, ṣàánú fún mi. Porúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó ṣàánú fún. Olúwa, ṣàánú fún mi. Kí ìṣeré kó tẹ̀lé ayé mi. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord, the Lord Jehovah God, to have mercy upon your life. Ask the Lord, Father, have mercy on me. Porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Oore kó tẹ̀ mí lọ́wọ́. Ask the Lord to have mercy. Porúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run kó wọlé tọ̀ wá. Àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Porúkọ Jésù ní ìdáwọ́lé rẹ gbogbo. Porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ porúkọ Jésù. Májẹ̀mú èyí tí ń tẹ̀lé ayé mi kiri. Májẹ̀mú tí ń tẹ̀lé ọ̀nà mi kiri. Olúwa, jẹ́ kí májẹ̀mú náà kó parẹ́ lónìí. Olúwa, let every covenant that is following my life around. Májẹ̀mú tí ń tẹ̀lé ayé ọmọ mi kiri. Ẹlòmíì, májẹ̀mú má ṣe rere ni o. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì, májẹ̀mú ohun tó ń tẹ̀lé kò sí kò tó wá dé, kò lè ṣe nǹkan kan láyé ẹ̀. Májẹ̀mú tí ń tẹ̀lé mi kiri tó lòdì sí ìṣe rere. Every covenant that is following my life around. Májẹ̀mú tí ń tẹ̀lé ayé mi kiri. Májẹ̀mú tí ń bá ayé mi rìnrìn àjò. Ìwọ májẹ̀mú yìí, let this covenant disappear. Májẹ̀mú yìí, májẹ̀mú wẹ́pẹ́ ìgbà tó yẹ kí ire kan ẹlòmíì ní nǹkan mi àṣẹlẹ̀ sí láyé. Ohun tí ò lérò ni ó ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ kí májẹ̀mú yìí di asán. Yàrá parosata. Májẹ̀mú má gbèrí. Májẹ̀mú má rohun rere. Májẹ̀mú má ní ìfọ̀kànbalẹ̀. Májẹ̀mú tí ò fẹ́ kó jẹ wọn mọ́. Májẹ̀mú gbogbo agbára tí ń bá ọ dù ú, gbogbo agbára tí ń lépa rẹ̀ nínú ayé rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Let that covenant be destroyed. That covenant over me. Májẹ̀mú yẹn lórí ìrìn àjò mi gbogbo. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa, sọ májẹ̀mú yìí di asán. Sọ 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 di asán. Ask the Lord to destroy that covenant in your life, that covenant over you, in the name of Jesus. That covenant over your children. Gbogbo májẹ̀mú má láyọ̀ ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú má débi gíga láyé. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń ba májẹ̀mú yẹn jẹ́. Ẹ sọ májẹ̀mú yẹn dòfo lórí ayé mi. Orúkọ Jésù. Masoto kó rabata. La prendo soto tole karabo. Mayeketeli masontole baye. Orúkọ Jésù dáadáa. Májẹ̀mú èdè asán lórí ayé mi. Masoto toli makaye masa. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Májẹ̀mú yìí kó di asán. Kó di asán ní ìrìn àjò mi. Májẹ̀mú yìí kó di asán nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ask the Lord, the Lord should destroy every covenant of failure, every covenant of disappointment. Májẹ̀mú kí tí ò jẹ́ kí àwọn àkọ́kọ́ dàgbà ní orúkọ Jésù. Makaya makasatayaba. Ask the Lord. Májẹ̀mú abarijẹ́ ní orúkọ Jésù. Májẹ̀mú ajírégbé. Somebody, can you pray that Lord should destroy that covenant over your life in the name of Jesus? Ask Lord to destroy that covenant in your home, in your family. Ẹ̀yin májẹ̀mú ìdànù ní orúkọ Jésù. Ẹ sọ májẹ̀mú ìdòfo ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi. Ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀, bọ́mọbìnrin.
Ẹlẹ́dàá mi, bàbá ọmọkùnrin tí wò bàbá rẹ̀, bọ̀wọ́bìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀, ó yá o, lémi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Ó yá wò Ọlọ́run rẹ ni. Ó yá kó dìde sún ayé rẹ mò ń wíṣẹ́. Ohun ayọ̀ kó wọlé tọ̀ wá ní. Mo ní kí Jésù kó ràn ọ́ lọ́wọ́. Àwojú rẹ, Ọlọ́run wa, àwojú rẹ, Ẹlẹ́dàá wa, bàbá o, bọ̀mọ́kùnrin tí wò ọwọ́ bàbá rẹ, bọ̀mọ́bìnrin tí wò ọwọ́ ìyá rẹ, táwa wo Jésù títí ó fi dá wa lọ́lá. Sọ fún jẹ́ àwojú rẹ, Ọlọ́run wa, àwojú rẹ, Ẹlẹ́dàá wa, bọ̀mọ́kùnrin tí wò ọwọ́ bàbá rẹ, kábíyèsí, bọ̀mọ́bìnrin tí wò ọwọ́ ìyá rẹ, láwa wo Jésù títí ó fi dá wa lọ́lá. Ó yá kó gbé ọ níjà, kó ràn ọ́ lọ́wọ́. Mo ní kó gbé ọ níjà, kó dìde fún ayé rẹ ní mò ń wíṣẹ́. Gbogbo ohun tó ti bàjẹ́, kọ́lọ́run kó túnṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gbogbo ohun táyé ti gbẹ́sẹ̀ lé, mo ní kọ́lọ́run kó gbé ẹsẹ̀ ọ̀tá kúrò lórí ayé rẹ. Adínilọ́wọ́ kó fi ọ̀nà lẹ̀ fún ọ. Lórúkọ Jésù, àwojú rẹ, Ọlọ́run wa, àwojú rẹ, Ẹlẹ́dàá wa, bọ̀mọ́kùnrin tí wò ọwọ́ bàbá rẹ o, bọ́mọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ, káwọ́ Jésù títí o dá mi lọ́lá. Óyá óyá, fi gbà yẹ mí Olódùmarè, káyé mi dùn bí oyin. Óyá óyá, gbàdúrà sẹ́. Bàbá, fi gbà yẹ mí Olódùmarè, káyé mi dùn bí oyin lórí ọmọ o, lórí ẹbí, káyé mi dùn bí oyin ní gbogbo ọ̀nà. Óyá óyá, káyé mi dùn bí oyin ní gbogbo ọ̀nà. Lórúkọ Jésù, káyé mi dùn bí oyin, kó dùn ju oyin lọ, káyé mi dùn. Ó yọ̀dọ̀ káyé rẹ kó máa yọ̀ ní. Óyá óyá, káyé mi dùn bí oyin, ìbànújẹ́ kó jáde sẹ́. Lórúkọ Jésù Ọlọ́run mi, lórúkọ Jésù, óyá óyá, lórúkọ Jésù, kó fi gbàyà ayé rẹ ni mò ń wí. Lórí ọmọ, lórí ẹbí, ní gbogbo ọ̀nà, kó fi gbàyà ayé rẹ ni. Fìgbà yẹ mí Olódùmarè, káyé mi dùn bí oyin. Ẹ pe orúkọ Jésù, ìgbà ọ̀tun wọnú ayé mi wá. Like Jabez, he went before the Lord. The Lord should change the story. Ó ní ìtàn tí Jábèsì, ayé Jábèsì ń pa ńgbà kan. Ṣùgbọ́n kò fẹ́ ìtàn yẹn mọ́ láyé rẹ̀ sẹ́. Ìtàn àṣetì wà nú ayé rẹ̀. Ìtàn àmúbọ̀ wà nú ayé Jábèsì. Àfi tígbà tí Jábèsì lọ síwájú Ọlọ́run. Ó ké pe Ọlọ́run Ísírẹ́lì. Gbọ́, sọ ìkorò yìí. Sọ ìbànújẹ́ yìí di ayọ̀ fún ayé mi. Ọlọ́run sì gbọ́. Wọ́n náà porúkọ Jésù. Ó dán kí ojú rẹ kó ríre o. Ó dán kí etí rẹ kó gbọ́re. Ayé rẹ ò gbúdọ̀ gbénú ìbànújẹ́ mọ́. The Lord should make you to hear good news.
The Lord must turn your mourning to dancing. Ó dẹ kó sọ ẹkún rẹ, ó dẹ kó sọ di ẹ̀rín. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń yí ìpín mi padà. Gbogbo ohun tí ayé yàn fún mi yìí, gbogbo tí ìgbà tí àkókò yàn fún mi yìí, gbogbo tí mo bára mẹ́nu rẹ̀ yìí, ó yẹ yí padà sẹ́. Ikayalamako pradakate. Ask the Lord to begin to change the story of your life. Turn my mourning to dancing, O God. Ẹ pe orúkọ Jésù. Ẹ yí ìgbà padà fún mi fún rere. Ìyẹ́lì màkó parustata. Ohun tí ọ̀tá yàn fún mi yìí, ohun tí ayé yàn fún mi yìí, ó yẹ èmi kọ̀. I reject it. I disagree with it. Mo ló tì ní orúkọ Jésù. Mo ló tì fún ìwọ àmúbọ́. Mo ló tì fún ìwọ gbèsè. Mo ló tì fún ìwọ àrọ́kọ, àríṣẹ́ṣe, àìrọ́nà àbáyọ. Ayàlàmàkó pẹ̀rú pẹ̀tẹ́. Àmọ́ náà bẹ̀ sí kọ́. Mo kọ̀ lónìí lórúkọ Jésù. I reject you. I say no to you. You spirit of failure. You spirit of disappointment. In the name of Jesus. Gbogbo ẹ̀mí kẹ́mí ajayé ẹni lógún ní orúkọ Jésù. Gbogbo pátí ò fẹ́ kí ayé mi gbérí. Ó yá, gbàdúrà. Ilima kaparusate. Somebody pray. Mo kọ̀ ọ́ lónìí. I reject you. I say no to you. I say no to you. I say no to you. In Jesus' name we pray. Tell the Lord, Lord, break it today. Every power of failure over your life. Gbogbo ipá ẹ̀mí ìjákulẹ̀ lórí ayé rẹ. The power of it, ipá rẹ̀. The power of that very thing in your life. Olúwa, jẹ́ kí agbára náà kó bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Lord, let it be destroyed. Olúwa, jọ̀ọ́ bàjẹ́. Olúwa, jọ̀ọ́ bàjẹ́. Jẹ́ kí ipá náà kó sọnù lónìí. Agbára ọ̀tá lórí ayé mi tó fẹ́ gbé ìgbésẹ̀, tó fẹ́ gbé ìgbésẹ̀ yẹn tó rí gbé. That you want to take a step, you can't able to take it. That you want to move forward, it's not allowing you to move forward. It's not allowing you to go higher. It's not allowing you to do things that you're supposed to do. Lift your voice to Jehovah God. Call upon the name of the Lord. Let the power be destroyed. Olúwa, jẹ́ kí agbára yẹn kó bàjẹ́. Agbára tó di ayé mi mọ́lẹ̀. Agbára tó di iṣẹ́ mi mọ́lẹ̀. Agbára tó di ìrìn àjò mi mọ́lẹ̀. Agbára kan ni. Agbára tó ò jẹ́ kó ṣípá. Agbára tí ò fẹ́ kó gbẹ́sẹ̀. Agbára tí ò fẹ́ kó rí ayọ̀ yẹn. Ẹ jẹ́ kí agbára yẹn kó di asán lónìí. Ẹ jẹ́ kí ìmọ̀ yẹn kó di òfo lórí mi. Èmi náà fẹ́ ṣe rere. I want to prosper. I want to do great things. Èmi náà fẹ́ wọ bí ayọ̀ mi lọ. Ask the Lord to destroy such power over your life. Ẹ bà ipá náà jẹ́. Ẹ sọ ìmọ̀ ọ̀tá yìí di òfo lórí ayé mi sẹ́. Ó na kí ojú mi rí. Ó na kí etí mi gbọ́. Ó na kí ayé mi kó fẹsẹ̀ tẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Níbi ayọ̀ ayé mi ni. Somebody, can you begin to pray? That power over you, that power that get hold of your life. Agbára tó di ayé rẹ mọ́lẹ̀. Agbára tó di ọ́ mú. Ní orúkọ Jésù. Èyí tó di ọ̀nà rẹ mú. Èyí tó di ayé ọmọ rẹ mú. Ní orúkọ Jésù. Agbára tó ní kó bàjẹ́. Agbára tó ní kó má rí ṣe. Ní orúkọ Jésù. Ipá ìsàn yẹn. Àyà àmàkó sàté. La prendo tó kàtàyàbà. Ó yá, di asán lónìí. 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 Olúwa, bà agbára náà jẹ́. Agbára yìí di òfo. Agbára yìí di òfo. Agbára yìí di asán. Di asán lórí ìrìn àjò mi. Di asán lórí ayé àwọn ọmọ mi. Ó yá, kọ́lọ́run kó bà agbára yẹn jẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Lánàá kó gbàdúrà. Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù. Yí ìmọ̀ òkùnkùn yẹn dànù. Ní orúkọ Jésù. Sọmọ òkùnkùn yẹn dòfo. Orúkọ Jésù dára. Olúwa, yí ìmọ̀ òkùnkùn yẹn dànù. Sọmọ òkùnkùn yẹn dòfo. Olùgbàlà, yí ìmọ̀ òkùnkùn yẹn dànù. Sọmọ òkùnkùn yẹn di òfo. Ní orúkọ Jésù. Ní ọ̀nà mi gbogbo. Nínú ayé mi. Nínú ayé àwọn ọmọ mi. Bí orúkọ Jésù. Ìmọ̀ òkùnkùn di asán lónìí. Gbogbo agbára tó di ayé mi mọ́lẹ̀. Èyí tó di ìṣeré mọ́lẹ̀. Èyí tí ò jẹ́ rí ṣe. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di aláìmọ̀ ṣe. Gbogbo agbára tó ní kó mófo. Ní orúkọ Jésù. Ó yá, ipá yẹn bàjẹ́. Ipá yẹn di asán. Ipá yẹn bàjẹ́. Gbọ́ àdúà Lórúkọ Jésù Kristi Olúwa, mo ní kò ní ìdí kó ṣẹyàn. You don't have to offend someone kí ogun ayé tó dìde. Ẹ ń ta ni mo ṣẹ̀? Ó ṣẹ́ nìkankan. You don't have to offend no one. Pé o fẹ́ ṣe rẹ ló ń bí wọn nù, pé wọn náà fẹ́ jẹ́ èèyàn yẹn ló ń bí wọn nù lásán. Ẹ o, you don't have to offend no one before you have enemy. Kò ní ìdí kó kọ́ ọmọ rẹ ṣẹ̀yàn, pé ọmọ rẹ fẹ́ ṣeré láyé yẹn náà ló ń bí wọn nù. That mean that you want to prosper, pé ìwọ náà fẹ́ jẹ́ èèyàn yẹn ní ọ̀tá wò pé, ah, báwo ló ṣe máa kàn ẹ́? Ayé ò fẹ́ ni fún ire láyé àfi Ọlọ́run. Ayé ò fẹ́ ni fún ire àfi Ọlọ́run. Ìwọ náà ò ní gbà ní, ìwọ náà ò ní gbà, ìwọ náà ò ní dákẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí gbogbo ohun tí ayé ti ṣe nínú ayé mi tó lòdì sí ìwọ Ọlọ́run. Wọ́n ti pé in God there is no evil. Ẹ jẹ́ kí gbogbo ohun tí ọ̀tá ti ṣe nínú ayé mi èyí tó lòdì sí ògo tiẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ohun tí ọ̀tá ti ṣe nínú àjò mi èyí tó lòdì sí àṣeyọrí fún ayé mi, Ọlọ́run jẹ́ kó di asán lónìí. Lord, let it be destroyed. Let it be consumed by fire. Orúkọ Jésù, Olúwa jẹ́ ó di asán lónìí. Ohun tí ayé ti ṣe ní ọ̀rọ̀ mi o. Ìkàyà màmá sàtólì màkàpàtà. Gbogbo ẹni tó rí ògo tó bínú ògo, ní orúkọ Jésù, arógo bínú, ẹni tó rógo bógo jà, ní orúkọ Jésù, tí ń bẹ ní ọ̀nà mi gbogbo, ní kàdálì màkàtà, èyí tí ń bẹ nílé bàbá, èyí tí ń bẹ nílé ìyá, jẹ́ ohun tó ti ṣe ní ọ̀rọ̀ mi lónìí, ohun tó ti rì mọ́lẹ̀, ohun tó ti rì sómi, ohun tó ti fẹ́ sínú afẹ́fẹ́, ní orúkọ Jésù, ohun tó ti sọ jáde, ohun tó ti fi kan ayé mi, kó di asán. Ó yá, ó yá, ó yá, ó yá, kó di asán. Let the Lord begin to destroy it. Gbàdúrà sẹ́, ohun tó ṣe nínú ayé rẹ lónìí di asán, di asán, di asán, di asán nínú àdúrà yìí, di asán ní orúkọ Jésù. Màsótótó tẹ́tíkàbà, orúkọ Jésù, yóò di asán. Ask the Lord to destroy whatever the enemy have done. Makaye makatayaba, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́ di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ọwọ́ rẹ dà? Nínú ayé kan yìí tó wáṣẹ́, ó dàn kó o nípa níbẹ̀. Ò ní wáyé lásán lórúkọ Jésù. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, óyá, óyá, óyá o, dákun o, bàbá o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Lórí ọmọ gbogbo ni Olódùmarè, lórí aya o, Ọlọ́run wa. Ó dandan kó rí tiẹ̀ ṣe láyé. Ó dán kí ìkorò kó dayọ̀ fún ọ. Ọba tó wo Márà sàn kó wò ọ́ sàn. Gbogbo ilẹ̀ aṣálẹ̀ dilẹ̀ ọlọ́ràá o. Lórúkọ Jésù. Gbogbo ìbànújẹ́ kó jáde lọ́wọ́lọ́wọ́. Iná Ọlọ́run kó mú lórúkọ Jésù. Olúwa, bàbá o, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Óyá, Olúwa, dákun o, bàbá mi o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ọlọ́run wa, óyá ṣe. Ọlọ́run wa, dá wa lóhùn ṣẹ́ o. Jẹ́ kí gbogbo ọkàn tó ń wojú ẹ̀ ráàánú gbà. Ibi ò ní wọlé tọ̀ ayé rẹ̀ wá. Jésù Olúwa, Wa nínú àdúrà yìí, jẹ́ àrí tiwa ṣe. Olúwa bàbá, dákun o, ṣe fún wa nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe, jẹ́ n rí tèmi ṣe. Sọ bẹ́ẹ̀, Jésù, jẹ́ rí tèmi. Ó màyílì àbá, jẹ́ n rí tèmi ṣe. Lórúkọ Jésù, jẹ́ n rí tèmi ṣe. Lórí ọmọ, lórí ẹbí, jẹ́ n rí tèmi ṣe. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé tèmi lé mi lọ́wọ́. Ẹ gba ohun tí ayé gbé fún mi yìí. Eléyìí ò ń ṣe tèmi. I reject it. Until you reject it, God will not reject it with you for you. Until you begin to say no to that battle, until you begin to say no to that problem in your life, Ọlọ́run ò ní san kankan o. Ọlọ́run rí mi ẹ̀ sórí ọ. Ọlọ́run mọ bí ẹ̀ mọ bí tó wà. Ṣùgbọ́n ìwọ ló ké pè ẹ, ké pè mí, èmi ó sì. Ẹni tó sọ ní tẹ ké pè òun, he knows that everything. Kò sóhun tó ṣẹ̀yìn Ọlọ́run. Ẹni tó ní ká ké pè òun, ó ti rí already. Ó rí nǹkan ló fi ní kó ké pè òun. Ó mọ ohun tó ń bọ̀ ló fi ní kó ké pè òun. Kíní ń bọ̀, ṣùgbọ́n bá mi sọ pa ẹ̀. Mo rí pé kíní ń bọ̀, mo rí pé kíní yóò ṣẹlẹ̀. I see that this is coming in your life. Ẹ pe orúkọ Jésù. Ó yá, mo ké pè ọ́, bàbá. Ẹ jẹ́ ohun tí ayé gbé fún mi yìí kó parẹ́, mi gbọ́dọ̀ rí mọ́. Ìwọ àìrọ́mọbí, ìwọ àìrọ́mọbí yìí, ó ń ṣe tèmi o. Ìwọ àìrọ́mọbí yìí, ó ń ṣe tèmi o. Ìwọ àìrọ́kọ yìí, ó ń ṣe tèmi o. Ìwọ ogun ojú oorun yìí, ó ń ṣe tèmi o. Ìwọ àmúbọ́láyé, ó ń ṣe tèmi o. Ní orúkọ Jésù, bẹ̀ẹ̀ sí kọ́. Ìwọ àṣetì ní ìrìn àjò, màyẹ́lẹ̀ màkàtàgàbà, ogun afàkókò ẹni ṣòfò, ní orúkọ Jésù, ó ń ṣe tèmi o. Ọmọlànà lánàá kó gbàdúrà, bẹ̀ẹ̀ sí kọ́. Kò ń ṣe tiẹ̀, kò ń ṣe tiẹ̀, kò ń ṣe tiẹ̀. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń kọyìn, ọ̀run kò kọ̀. Ní orúkọ Jésù, ìwọ ogun gbèsè yẹn, ọ̀run kọ̀. Ìwọ ogun àmúbọ̀ yẹn, ọ̀run kọ̀. Bí orúkọ Jésù dáadáa. Kò ń ṣe tiẹ̀ o, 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 kò ń ṣe tọmọ rẹ o. Ní orúkọ Jésù, kò ń ṣe tọkọ rẹ o. Gbogbo ọwọ́kọ́wọ́, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbogbo ipákípá, ẹ jáde. Gbogbo ètekéte, ẹ jáde. Gbogbo àbákábà, ẹ jáde. Gbogbo ìmọ̀kímọ̀, ẹ jáde. Ní orúkọ Jésù, ẹ jáde. Ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́. Gbogbo ogunkógun, ẹ wọlẹ̀. Gbogbo ogunkógun, every battle be swallowed in the name of Jesus, be swallowed. Gbogbo ipákípá, ní orúkọ Jésù, di asán lónìí. Ipa àjínigbé, ní orúkọ Jésù. Ipa abari ayé ẹni jẹ́, ní orúkọ Jésù. Gbogbo alágbára tí ò fẹ́ kẹ́ rógòlò, ní orúkọ Jésù. Every situation of life, every circumstances of life that you find yourself, dúà dúà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù, ipò tí mo bára mi yìí, ọ̀run fà mí jáde mbẹ́ o. Let me come out of it. Sometimes kò ń ṣayé. You find yourself in circumstances of life. Okay, I always call it the circumstances of life, or nǹkan bíi tíyàn lérò tó kọ̀ déédéé ṣẹlẹ̀, bí ẹni tó rìnrìn àjò tó rò pé bóyá kíní nǹkan, just like that, or dé ó gba iṣẹ́, that is like, it's just the situation of life, of circumstance. Ó lè mú ìrìn àjò yẹn náà jí o. Ohun tí èèyàn lérò ẹ̀ tí bá ti parí school now, ẹ̀ tí bá move from one place to this place, my and you move and that thing is not working the way you have it in your mind. That circumstances you find yourself. Ó bára ẹ ní ipò tí ò tẹ́ kó bára ẹ, and wrongly things, you just take a step, maybe a wrong mistake, that circumstances of life tíyàn bára ẹ. Kò sí lè tí ò lè bá, kò sí tí ò lè mú ọ̀nà ẹni jìnnà náà tíyàn bá ké pe Olúwa lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, pé ibi tí mo bára mi, Olúwa fà mí yọ. Mi ìlérò ẹ̀. Tó bá sọ pé mi tí ní má rì má ló tì o. Bẹ́ẹ̀ ni, tó bá lóò tí ní má rì wá ló tì. Àpá kí ló dé? Ẹgbẹ́ wọ́n wà ní ta ní ọ. Hallelujah.
Bẹ́ẹ̀ ni, àgbà mi tí ì fi ìwé certificate ṣiṣẹ́ màá ló tì o. Certificate nàgbọ̀nàgbọ̀n ni. Bẹ́ẹ̀ ni, ẹ pe orúkọ Jésù. Nínú ipò tí mo bá máa ara mi yìí, Olúwa, jẹ́ n jáde. Mi ì gbúdọ̀ kú bẹ́ẹ̀, ìpín mi ò gbúdọ̀ gbé bẹ́ẹ̀. Olúwa, ní ipò tí mo bára mi yìí, ipò àìníwèé ìgbélu yìí, o lérò pé bóyá nǹkan kan ṣáà àkànjọ easily, o débẹ̀ lórí pé ló di rántó. Ẹ pe orúkọ Jésù. Mi ì gbúdọ̀ gbé bẹ́ẹ̀ o, mi ì gbúdọ̀ kú bẹ́ẹ̀. Orúkọ ọ̀run, ẹ fà mí nínú àdúrà eléyìí ni. Ẹ má jẹ́ ó dì mí nínú eléyìí ni. Ìgbà wo ló tún fẹ́ dì? Ẹ jẹ́ kí n bá bóyá prayer point kan tún bọ̀ next month. No màáìlì màkà, torí mo tọ ìwọ Ọlọ́run alààyè wá. Ó yá, ó yá, ó yá, ó yá. Nínú ipò tí mo bára mi, in this situation that I find myself, nínú ọ̀nà là jáde, ọ̀nà là, ìwọ ọ̀nà là. Ó yá, sọ fún Ọlọ́run. Nínú ipò àìtí ìrọ́kọ mi, ọ̀nà là. Ipò àìtí ìrí ọmọ bíbí, ọ̀nà là. Béèrè fún ọ̀nà. Ẹ ask for a way out. Béèrè fún ọ̀nà. Ọ̀run, ẹ lànà, ẹ lànà jáde fún mi, ẹ lànà jáde fún mi, ẹ lànà jáde fún ọmọ mi. Nínú ipò tí mo bára mi yìí, ẹ lànà jáde fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Makayi makata. Ask the Lord, that Lord God of heaven, to make a way out for you. Ẹ lànà jáde fún mi, ẹ lànà jáde fún mi. Béèrè fún ẹ lànà. Ó ti wà ń bẹ̀ náà. Ọ̀nà àbáyọ ni kò wá béèrè fún báyìí. You have find yourself in it. O ò lérò rẹ̀, ó ti ṣẹlẹ̀. Ìkàyà màkó sàtà. Ó yá, béèrè fún ọ̀nà àbájọ, ọ̀nà àbájáde èmi dá. Ẹ̀yin ogun ọ̀run o, ní orúkọ Jésù, ọ̀nà àti jáde títa mi, ó yá, ọ̀run là á. Ó yẹ là á, ẹ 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 là á. Orúkọ Jésù, ọ̀nà àti jáde síta ayé àwọn èèyàn yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí là níbi tẹ́ ti bára yín yẹn. Ìwọ ọ̀nà ṣí, ìwọ ọ̀nà là ní orúkọ Jésù. Gbogbo ipá tó dúró sójú ọ̀nà, gbogbo alágbára tó dúró sójú ọ̀nà kó ò ní jáde ńbẹ̀, ní gbogbo májẹ̀mú tó dúró sójú ọ̀nà, ó yá, lórúkọ Jésù, ó yẹ pòórá, disappear. That covenant that stands in the way, ní orúkọ Jésù. Gbogbo ohun alágbára tó dúró sójú ọ̀nà, gbogbo ohun alágbára tó dúró sójú ọ̀nà, gbogbo ipá alágbára tó dúró sójú ọ̀nà tó ló ti o, tó ló ti o, ní nanamako sata, tó ló ti o, báwo ò ní gbà, ní orúkọ Jésù. Májẹ̀mú tó lóun ò ní gbà, gbogbo ọ̀rọ̀ ènìyàn tó lòdì tó lóun ò ní gbà, gbogbo ipá ènìyàn tó lòdì tó lóun ò ní gbà, ní orúkọ Jésù, ẹ di asán lónìí, ẹ bàjẹ́, ẹ sọnù. Ó yá, di asán, sọnù, di asán, sọnù, bàjẹ́, bàjẹ́, orúkọ Jésù. Gbogbo ipá tó lóun ò ní gbà, pé ò ní jáde mbẹ̀ yẹn, ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú yẹn tó fi ń wọ́ ọmọ látijọ́ yẹn tó lóun ní lọ́mọ bí, ní orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ kí ilé yẹn kó jẹ́ ilé ayọ̀, ah, makaili masaida kò ní makọ́ bẹ̀rù kàtà lónìí, ní orúkọ Jésù. Gbogbo ipá yẹn di asán. Ask the Lord tó di asán. Destroy that power, destroy that power, destroy that power. Gbogbo tó ń bẹ nínú afẹ́fẹ́, ètò ń lòdì, gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè yẹn, ètò ń lòdì, ní orúkọ Jésù. Ayalamakata. Gbogbo tó ń bẹ ní àyíká mi, ètò ń lòdì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, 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 jáde. Now ask the Lord to remove it in the name of Jesus. Ask the Lord to remove it in the name of Jesus. Olúwa, mú kúrò lójú ọ̀nà. Olúwa, mú kúrò lójú ọ̀nà. Olúwa, mú kúrò lójú ọ̀nà ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, sọ fún Ọlọ́run. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ọwọ́ rẹ dà?
Ó ti tó gẹ́. Lórúkọ Jésù, ó ti tó gẹ́ o. Lórí ọmọ o, lórí iṣẹ́ rẹ ni. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Mi ní kó ọ̀rọ̀ yìí jẹ. Mi ní ignore. I should have ignored it, but mi ní ignore it. Maybe about 2 days ago, somebody mentioned snail níwájú mi. So ó sọ nípa ìgbín. So mo ṣe wá ń gbàdúrà yìí, ó padà wá. So mo ń rò pé bóyá nǹkan tẹ́ni yẹn sọ fún mi tó sọ nǹkan wò pé àbóyá ni mò ń ṣe àròsọ ẹ̀. That's why I say I will not ignore it. I will not ignore it. Bá a ṣe ń pọ́n yẹn kọrin yẹn, kìíní yẹn wà. So mo àbí bóyá nǹkan tẹ́ni yẹn sọ fún mi ló ń jẹ́ kí n have that thought of that. But mo wá rí pé ọ̀rọ̀ tó tẹ̀lé ìyẹn ni kò jẹ́ kí n ignore ẹ̀. Kò lè pọ́ sá fún ìgbín fún 7 days. Kò kú lè pọ́ bí wọ́n ti gbé fún ẹ tó fẹ́ lò pápápá, lọ gbé padà sínú fíríjì. Mi ní ká má jẹ o. I'm not saying that o. Bá rí màá lò. Hallelujah. I'm not saying that. Àwọn tí ní kí n má jẹ o. Mi sọ bẹ́ẹ̀ o. Ó gbogbo ní jíjẹ fún Ọlọ́run. Tí ò bá jẹ́ kó fi bò òòṣà tó ò bá tiẹ̀ rí gbélé kan pé tán fi bò òòṣà gan tó ò bá mọ̀ nípa ẹ̀, má wulẹ̀ béèrè, lò pápápá. Hallelujah. Yeah, oh, so that's why I say I will not ignore it. So me by ignore it, because somebody mentioned something like that in front of me in about a few days. And that's okay, let go. So that's what I was thinking. And that thing just ah, pé lọ́rọ̀ àbí bẹ́ẹ̀ nǹkan mo ń rò àbí mo ń rò kíní yẹn. But ọ̀rọ̀ tó tẹ̀lé ló jẹ́ kí n come. Okay, kò harm, kò ṣe nǹkan kan. Tó bá sì fi pé kó onígbàgbọ́ pé o lè lò lọ́ lò. Hallelujah. Gbàrà àbí it's okay, we just do our best, leave the rest for God. Tó bá wọ̀ pé kò sí nǹkan kan, pastor, máa lò. Ìgbàgbọ́ rẹ bá ti gbé dídé ni kò lò pápápá, orí ọ̀fẹ́ dájú. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, níbi tí mi ti ń ronú, níbi tí mi ti ń banújẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́ di ayọ̀ fún mi. Níbi tí mo ti ń ronú o, níbi tí mi ti ń banújẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́ di ayọ̀ fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Níbi tí mo ti ń ronú, níbi tí mo ti ń banújẹ́, tí ọkàn rẹ ò ti balẹ̀, gbẹgbẹ ó ìwọ ayọ̀ sí Olúwa. Ẹ̀yin èèyàn gbogbo, ó na kí ayé rẹ kó rí ayọ̀ yẹn ó láwùjọ àwọn èèyàn. Ó na kí ohun rere kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ ìbànújẹ́ mi di ayọ̀ nínú oṣù, nínú àdúrà ilé ni. Má jẹ́ kí n dààmú mọ́. Oh, you should not labor. It's good to labor in prayer, but not to labor in vain. It's good to labor in prayer, but not to labor in vain. That's not good. But when you labor in prayer, there must be a result for your life. Ah, o ti gbàwẹ̀, o ti gbàdúrà, o ti gbàwẹ̀ bíríbírí, kò sí lè tí o mọ̀. Funfun ni, red ni, kò sí lè tó o mọ̀, tó o mọ̀, gbogbo ẹ̀ ló mọ̀. Ẹ pe orúkọ Jésù nínú àdúrà yìí. Ó yẹ dá mi lóhùn. Ilẹ̀kùn rẹ̀ mi ṣí sílẹ̀ fún mi nínú àdúrà yìí. Ohun ayọ̀ mi kò tẹ̀ mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ìbànújẹ́ ò gbọdọ̀ wọlé tọ̀ mí wá o. Ìwọ ayọ̀ ni o. Makaye makata toli makariaba le prendo suke telebo la prendo katayaba. Ó yá, ó yá, màmá lánàá kó gbàdúrà. Ìwọ ayọ̀ nínú ọdún yìí ni o. Ní orúkọ Jésù, lórí ọmọ mi gbogbo, lórí iṣẹ́ mi gbogbo, lórí ọ̀nà mi gbogbo, ìwọ ayọ̀ níṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Makai ni masaida. Ọmọ náà lánàá kó gbàdúrà. Kò gbúdọ̀ bàjẹ́ ní ọdún yìí. Kò gbúdọ̀ di asánú ayé rẹ. Ayọ̀ ni kò jẹ́ fún mi. Ìwọ tó mú ìpín Jábèsì tó yí padà. Change my story, change my story. Open your heart to pray. Gbàdúrà ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Change my story. Ní orúkọ, ẹ fi adùn fún ayé mi, ẹ fi adùn fún ọ̀nà mi.
Ẹ fi adùn fún ayé ọmọ mi ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. You know, I'm blessing the honey for you. Mò ń gbàdúrà sí oyin fún yín. Àjọ ń gbàdúrà sí gbogbo àjọ ń gbà. Ṣùgbọ́n I told you last night pé mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ ká parí àdúrà ní kẹ́ la. No. Bá ṣe ń gbàdúrà yẹn, bá ṣe ṣe tán yìí, o lè fi sẹ́nu kó gbà. Má kàn fi sẹ́nu lásán o, kó súre ni. Ayé ẹ kó máa dùn yẹn, adùn yẹn kó darapọ̀ mọ́ ayé rẹ. Àtìníkọ́lé yẹn ti ń lá oyin. Kò strange now, come on, kò strange. Ṣùgbọ́n kí adùn kí bí o ṣe mọ̀ lẹ́nu, kí ayé rẹ kó mọ̀ bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí nìyẹn. Kí ayé rẹ kó mọ̀ bẹ́ẹ̀. I told us about Proverbs chapter 6 verse 20, verse 24. He said, "Gracious word are like honeycomb, sweetness to the soul and healthy to the body." That Proverbs chapter 16 verse 24. I wish I can read in Yoruba. Nǹkan dínú. Hallelujah. Hallelujah. Praise the Lord. Proverbs chapter 24 verse 13. Say, "My son, eat honey." And I'm just telling you the scripture. He said, "For it is good. Dipping of the honeycombs are sweet to taste." Wọ́n náà kí ayé rẹ kó mọ adùn yẹn. Ẹ bí orúkọ Jésù. Ìwọ ìkorò ọjọ́ pípẹ́ nú ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Tó ń wo ọmọ yẹn bó ṣe ń dàgbà, inú ẹ̀ ò dùn. Mò ń bá ẹnìkan wí lọ́wọ́lọ́wọ́ báyìí o. I'm talking to somebody. Bó ṣe ń wo ọmọ yẹn bó ṣe ń dàgbà, inú ẹ̀ ò dùn. Ẹ ò bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Olúwa, jẹ́ kí n ní ayọ̀ yìí. Ìwọ ìkorò ọjọ́ pípẹ́ nú ayé mi, ó yá, di ayọ̀ fún mi. Mo ní bó ṣe ń wò ó, inú ẹ̀ ò dùn. Thank you, my daddy. Ìwọ ayọ̀ Ọlọ́run kó wọlé wá. Afẹ́fẹ́ ọ̀tún kó fẹ́ jáde báyìí. Thank you, my daddy. Afẹ́fẹ́ ọ̀tún tí ra ìgbà ayé ẹni padà kó fẹ́ láti ọ̀run jáde wá yìí. Ìmísí láti ọ̀run wá kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. The breath of God, the breath of life, the breath of God, the breath of life, the breath of God, the breath of life. Yakata lamako peru petekete. The Lord must turn your mourning to dancing. Ó nà kí Ọlọ́run kó yí ẹkún rẹ kó sọ di ayọ̀ fún ọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ayé mi, gba ayọ̀ yìí. Ìwọ ayé mi, máa dùn yìí o. Ìwọ ayé mi, mọ tán pè ní adùn láyé. Jábèsì ò mọ rí. Àgbà tó ti bí ọmọ ìbànújẹ́ lọ pé àgbà tó lọ bá Ọlọ́run pé ilé ìtẹ́ Ọlọ́run ò sì bá jiyàn, torí pé ó mọ ẹ̀tọ́ rẹ̀ ni pé kò ń ṣe tọ́lọ́run dá mọ́ òun rèé. Ẹ bá mẹ̀tọ́ bá ti mẹ̀tọ́ ẹ lọ síwájú Ọlọ́run. Àwọn ọmọ yẹn, wọ́n mọ ẹ̀tọ́ wọn pé ẹ̀gbọ́n bàbá obìnrin làwọn náà jẹ́, pé ọmọ the daughter of Sarah. Wọ́n mọ ẹ̀tọ́ wọn níwájú Ọlọ́run. Wọ́n lọ bá Ọlọ́run pé wọ́n lọ bá Mósè pé àníṣe fún wa ní ohun tó tọ́ sí wa láyé, àwọn àlejò obìnrin. Ọlọ́run náà ò tàwọn náà nu. Mósè ní pé èmi kọ́ mo ṣòfin o, ẹ jẹ́ kí n lọ bẹ́ẹ̀ tó ṣòfin, ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ tó sọ̀rọ̀. Ó lọ bá Ọlọ́run. Ọlọ́run ni wọ́n mọ ẹ̀tọ́ wọn ni. They know their right, they know what they belong. Ó dá kó ṣe é lè yẹn. O ò gbúdọ̀ ṣẹ́rú, ọmọ rẹ ò gbúdọ̀ ṣẹ́rú. Ó dá kó rọ́mọ bí, ó dá kẹ́ ẹ bímọ, tọkọtìyàwó yẹn, ó dá kẹ́ ẹ bímọ. Májẹ̀mú Ọlọ́run ni pé kẹ́ ẹ pọ̀ sí. Tí Ọlọ́run bá lè mú ẹ̀yin méjì papọ̀, ó fẹ́ mú nǹkan jáde ni. Gbogbo agbára tí mú oore tó ń gba oore sọnù, ìkàyàlàmà kó pẹ̀rú sàtẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kó láyọ̀ lé ọkọ, ní orúkọ Jésù, ó yá, kó di asán, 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 kó di asán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má fọwọ́ òsì dípẹ́ o. Mo tún sọ o, má fi ọwọ́ òsì la. Bó bá jọ́ lọ́wọ́ òsì, má fọwọ́ òsì la. Kí ni pásítọ̀ yẹn sọ yìí? Kò yé mi náà. Má fọwọ́ òsì la. Má fọwọ́ òsì la. Àbí babaláwo ni pásítọ̀ yìí? No. Hallelujah. I don't know why.
Sometimes I do myself don't know. If you ask me, I don't know. Maybe I will go there. Maybe I should go deeper on it. Maybe if I go deeper, I will know better. Má fọwọ́ òsì là. Má fọwọ́ òsì fi sẹ́nu ẹ̀. Do you get what I'm talking about, right? Don't use your left hand to dip into your mouth. Má fọwọ́ òsì là. Bẹ́ẹ̀ ni, ikọ́ ò ní kọ́ ẹ lẹ́sẹ̀. Ìṣerere ò ní bàjẹ́ mọ́ ọ lára. Gbogbo agbára múna ayé ẹni ṣẹrú yóò di asán o. Orí rẹ dandan ni kó gòkè láyé. Ayé ò ní tẹ̀rí mọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀rọ̀ tó lòdì ìní ń bá ìpín ayé ẹni jà yóò di asán o. Yóò di asán lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tó lòdì èyí tí ń bá ìpín ayé ẹni jà yóò di asán, yóò bàjẹ́, yóò dòfo. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo gbàgbọ́, mo tẹ̀lé ohun tí pásítọ̀ yìí sọ ni mo tẹ̀lé o. Wọ́n ní ká mú oyin wá, mo dẹ̀ mú oyin wá, mo gbọ́ràn gẹ́gẹ́ bọ́ yìí sọ. Jẹ́ kí n rí àmì ohun rere yìí, jẹ́ kí àmì tẹ̀lé fún mi. Kò make sense tí àmì ò bá tẹ̀lé. Ohun tó máa make sense ni pé kí àmì ńlá tẹ̀lé ni. Mo sì mọ̀ pé Ọlọ́run Ísírẹ́lì fẹ́ fi àmì tiẹ̀ hàn. Yes, ohun tó máa make sense. Kí wá ní sense yẹn? Kí wá ní àti ní ìyànjẹ́ ńlá oyin ni, oyin tó fi mu tíì, tó fi mu gàrí. Kí wá ní yàtọ̀ bẹ́ẹ̀? Kí àmì oore tẹ̀lé ni. Let that be a sign for great thing, a manifestation of God's power. Lord, a manifestation. Oníkan lọ mú, oníkan mú iyọ̀ wá, wọ́n sì mú iyọ̀ wá. Ó lọ sórísun yẹn, orísun yẹn Mara tó ń sun kíkorò, ó sì bẹ̀rẹ̀ sí sun ire. That's the sign of it. Àmì tó tẹ̀lé nìyẹn. Ayé mọ̀ pé Mara tó ń sun kíkorò, ó ti bẹ̀rẹ̀ sí sun ire o. Àmì pé kò tẹ̀lé pé ìwọ tó rọmọ bí láyé yẹn, pé ká kó inú ṣoyún, kó fi ẹ̀yìn rẹ gbé ọmọ pọ̀n. Ìwọ tó wà lórílẹ̀‐èdè yẹn tí ọ̀nà á tí ọ̀nà dí, kí ọ̀nà là ní ní orúkọ Jésù, kí àìsàn yẹn kó jáde nínú ara rẹ. Makali mako pradataya le prendo soto toligaba la prendo toko prendo sokata. The word of God, Proverbs chapter 24, verse 13. He said, "My son, eat honey, it is good. Dippings of the honeycomb are sweet for taste, for your taste." Ní orúkọ Jésù, báyìí káórí pàórí ṣáìdà, gbogbo èèyàn tó fọwọ́ kan kínní tó gbọ́ràn látẹ, àtàwọn tó máa lò ó, àtàwọn tó fẹ́ ránṣẹ́ sí tọmọtọmọ, tọkọtọkọ, ní orúkọ Jésù, ayọ̀ kó tẹ̀lé. Àmín. Ṣàmì dáadáa. Yíká yáda máa kó pẹ̀rú sátálíàbà. Ìwọ ọwọ́ ìbànújẹ́ àti ọwọ́ ìkorò, ìwọ ọwọ́ òṣì, ìwọ àti ọwọ́ ẹ̀gàn, the hand of failure, the hand of disappointment, gbogbo ọwọ́ afẹ́ ogun jayé ẹni, ní orúkọ Jésù, that hand that is in battle with your life, kí àdúrà yìí tó parí, ní orúkọ Jésù, ẹ̀rí ọwọ́ ọ̀tún. Àmín. Gbogbo bí tó ti kọ́ lẹ́tà sí ìkànnà màkó pèrò tàtàlì màkó ṣàtàyàbà, gbogbo tó ti kúrò tó láyọ̀ mbẹ̀ ní kàtàlì màkó pẹ̀rẹ́ kàtà, mo gbàdúrà, mo ní kí Olúwa kó kọjá lọ síbẹ̀ fún ọ ní orúkọ Jésù, kó mú ayọ̀ jáde. Ó yẹ rí ìwòsàn, ẹ rí ìtúsílẹ̀, ẹ rí ìwòsàn. Ìwọ yín yìí, ní orúkọ, mo fẹ́ rán ọṣẹ́ ni ìkàtàyà bàkásàtè. Ìwọ yín yìí, mo rán ọṣẹ́ ni ní orúkọ Olúwa, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ní orúkọ Jésù. Oyin tó wà lọ́wọ́ àwọn èèyàn yìí, èyí tó gbé dání, èyí tó fẹ́ fi ránṣẹ́ sí ọmọ, ní orúkọ Jésù, èyí tí ọkọ rẹ ó lò, èyí tí wọ́n ó lò, mo ránṣẹ́ ni ní ká mo sọ̀rọ̀ àṣẹ sí ní orúkọ Jésù, kó gba agbára. Àmín. Let it receive the power of God. Ìwọ oyin yìí, ní orúkọ Jésù, gba agbára Ọlọ́run, gba agbára Ọlọ́run. Adùn ní ọ̀ ìkà, adùn ló máa ń mú jáde sẹ́nu ní kàtá yé máa kàtà. Mo fẹ́ kó wá darapọ̀ mọ́ ìpín wọn lónìí, kó wá jí adùn fún wọn ní gbogbo ọ̀nà, níbi tá ti ń fẹ́ Olúwa, níbi tá ti ń fẹ́ ìyanu rẹ̀, ní orúkọ Jésù. Ẹ̀rí adùn yìí. Ìwọ ìkorò, ní orúkọ Jésù, palẹ̀ rẹ mọ́ ní orúkọ Jésù. Ìwọ ìbànújẹ́.
Parẹ̀ rẹ mọ́ ní orúkọ Jésù. Ìwọ àṣetì, parẹ̀ rẹ mọ́. Pack your load, leave their life, leave their life, leave their life, leave their home, leave their family in the name of Jesus. Gbogbo tí ò jẹ́ ọ̀rọ̀ kọ ní kàtà, gbogbo tó dé sí lé ọ, èyí tí ò jẹ́ ọ̀rọ̀ kọ yẹn, gbogbo ipá yẹn kó di asán. Let that power be destroyed. Ìwọ tó wọlé ọkọ tó gbádùn lé ọkọ, ayọ̀ kó jáde fún ọ. Ìkàyà bàbà lè sọ tèlè màkàtà. Ìwọ tó bímọ ní pradakata tó gbádùn àwọn ọmọ yẹn, tí ò tí ì jẹ́, tí ayé ò jẹ́ kó rí ìṣeré ọmọ, ní orúkọ Jésù, let that power be destroyed. Ìwọ tó wọ ọmọ, gba ọmọ tiẹ̀ náà. Ìwọ tó wáwé ìgbélù, ìwé ìgbélù, ní orúkọ Jésù, ìrìn àjò kó san, ìrìn àjò kó gbì ọ́ ní orúkọ Jésù. Ò ní kú sí ìrìn àjò. Ayi makaili masaida lè pradakata. Ire ló wá jáde lọ, àtúnṣe ló wá jáde lọ ní orúkọ Jésù. Ọ̀nà kó là fún ọ, kó là fún ọ. Ìwọ tó ń ṣiṣẹ́ that business tí kàtàkàtàkàtà lè pèrèdèkẹtẹ, èrè kó bẹ̀rẹ̀ sí jáde fún ọ. Ah, èrè ní ọlọ́jà ń jẹ ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí jèrè, ò ní ṣe lásán. He said he will bless the work of your hand. Let the work of your hand receive the blessing in the name of Jesus. Let the work of your hand receive the blessing. Ananamako peru pate lakaye mako peru sate. Ní orúkọ Jésù, ayé yìí gbàgbára yìí, gbàgbára yìí, ayọ̀ dàpọ̀ mọ́ ayé yìí, ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde. Ìwọ oyin ọwọ́ àwọn èèyàn yìí, mo rán ọ́nṣẹ́ ni o. Ó dá kó jẹ́ iṣẹ́ mi ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ìwọ oyin tó wà lọ́wọ́ àwọn èèyàn yìí, mo rán ọ́nṣẹ́ ní orúkọ Jésù ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ní orúkọ Jésù. Ìránṣẹ́ kan kò kí ń dín ìránṣẹ́ lọ́wọ́. Mo ránṣẹ́ ni ní orúkọ Olúwa ni mo rán níṣẹ́. Gbogbo èèyàn tó bá ti fẹnu kàn án, gbogbo èèyàn tó la, jẹ́ ká máa dùn yẹn o, jẹ́ ká máa dùn ní ayé wọn o, kó jẹ́ adùn fún wọn. Oh, thank you, my daddy. Oh, thank you, my daddy. Yes, thank you, my daddy. Ó yẹ kó jẹ́ adùn fún wọn, kó jẹ́ adùn fún yín látòní lọ. Gbogbo èèyàn tó la, tó fẹnu kàn án, ní orúkọ Jésù, kó jẹ́ adùn fún ayé yín. Let it be of joy to you. Kẹ́ wá mọ adùn yẹn ní gbogbo tẹ́ ẹ ti ń rí ìkorò, gbogbo tẹ́ ẹ ti ń tí inú yín ò ti dùn, kẹ́ wá mọ adùn yẹn, kẹ́ mọ adùn yẹn bẹ̀ ní orúkọ Jésù, ní àṣẹ Olúwa ni, ní orúkọ Jésù, ní agbára Jésù ti Násárẹ́tì ni, ní orúkọ Jésù, kẹ́ máa dùn yẹn. Ayé yín kò mọ̀, orí yín ò ní kọ̀ àdúrà, kò ní kọ̀, yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run yóò fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Thank our righteous God. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Hallelujah, hallelujah. You can keep you have the rest for yourself anytime you want to apply. But as we are praying, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yẹn, maybe you finish the prayer, kó fi kẹnu, kó dẹ̀ gbà, kó gbà, má fi kẹnu lásán o, pé àti ní kọ́ ló ti ń lá oyin o. Kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run, kó sọ fún Ọlọ́run, kó sọ fún Ọlọ́run ohun tó ti, ibi tó ti fẹ́ ayọ̀ yẹn ni kó sọ fún ọ. Wíwọ Ọlọ́run, oyin rèé. The word of God told us it's good for body. Ọlọ́run tẹ̀ sọ fún wa ní ọ̀rọ̀ rẹ̀ pé it's good for your body. Hallelujah. Proverbs chapter 24 verse 13. He said, "My son, eat honey." Hallelujah. But we are applying it to the word of God to be something great in your body. Only is gracious, as he say, gracious word like honeycomb, sweetness to the soul, healthy for body. Kíkì yẹn máa gbọ́ èrò ayọ̀ nú ayé ẹ̀, ó dá fara. Ẹlòmíì, ohun tó gbọ́ láyé ẹ̀ ló lọ sí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ohun tó gbọ́ láyé ẹ̀ nìkan ṣẹlẹ̀ sí. So ìró ayọ̀ dá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò Mi ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ nínú iṣẹ́ mi. Sọ bẹ́ẹ̀, ó yá. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ìpín rẹ ní ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ah, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Sọ bẹ́ẹ̀, ó ayọ̀, ó ayọ̀ lórúkọ Jésù. Ó ayọ̀, ó ayọ̀. Ah, mo sọ bẹ́ẹ̀ sẹ́. Ó ayọ̀, ó ayọ̀. Àsọtẹ́lẹ̀ ní lórúkọ Jésù. Ó dẹ̀ kó ṣe mọ́ ọ lára níṣẹ́. Ó ayọ̀, ó ayọ̀. Ah, lórúkọ Jésù ní. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Sọ bẹ́ẹ̀, ó ayọ̀, ó ayọ̀. Ah, ó bàbá, ó ayọ̀, ó Masai dáadáa. Ó ayọ̀, ó ayọ̀. Ah, Maili Masai tayaba. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ẹṣin rẹ yóò sáré. Bẹ́ẹ̀ ohun tí mo gbọ́ ni ẹṣin rẹ á sáré. Ẹṣin rẹ yóò rìn, kò ní yóò sáré. Ohun tí mo gbọ́ ni ẹṣin rẹ á sáré. The Lord will move you forward. O ò ní dúró sójú kan mọ́. Yóò sáré wọ gbére lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Olúwa yóò mú ya kankan fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Aya kankan, aya kankan. The Lord will do it fast. Ẹṣin rẹ yóò sáré. The Lord will do it faster. He will do it quickly for you. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ilé gbogbo tó ti láyọ̀ kò ní dàrú. Ìbànújẹ́ ò ní wọlé wá. Ọkọ ò ní ṣánkú. Ìyàwó ò ní sọnù. Ayé àwọn ọmọ ò ní bàjẹ́. Ilé tó ti láyọ̀ lórúkọ Jésù kò ní dàrú. Gbogbo ẹni tó ń bẹnu lé yẹn, ẹ ní rí ìbànújẹ́ o. Gbogbo ẹni tó wà nílé yẹn, ẹ ní rí ìbànújẹ́ o. Lórí ẹnì kankan tó wà nílé yẹn, ẹ ní rí ìbànújẹ́. Àtàwọn tó wà lókèrè, àtàwọn tó wà lọ́nà jíjìn, ẹ ní rí ìbànújẹ́ o. Ayọ̀ kó jẹ́ titi yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Make sure everyone that's in your house participate in it. Tó ọ̀ tiẹ̀ gbàdúrà pé sọ fún pé darling, bá mi fọwọ́ la bó sì kan sí lẹ́nu ní dídí ni. Mo lè máa sọ̀rọ̀ bí eré o. Mo sọ̀rọ̀ kí daddy ò kì í pé àwọn ò believe náà, kò sọ fún wọn pé daddy ẹ kò believe ní ilé ẹjọ́. Hallelujah. So far tó ti gbọ́ yẹn is another different thing. Kò sọ fún daddy ẹ kọjọ ọmọ mi ẹ̀kọ́ kò léjú pé ó sì po tíì fún ni tó fi mú dédé ni. Hallelujah. Praise the Lord. Gbà míì nǹkan míì tọ́lọ́run fẹ́ ṣe kò yéèyàn. Bí ìsọ pé bí ó ti mo tún fẹ́ ṣe tí ò sì lè yé wa, ká ṣáà gbàgbé, ká gbàgbọ́ kò yé bẹ́ẹ̀ mi nǹkan tí mò ń sọ̀rọ̀ kò yé mi. Ṣùgbọ́n later ìfarahàn máa ìfarahàn yóò di mímọ̀. Praise the Lord. Hallelujah. Just put my that the prayer continue by God's grace. If there's grace for me, I will be back tonight. If there is no, but I will not say this and that. Olúwo sọ pé wá láàárọ̀ wá lọ́sàn-án. I just think I should come. So by God's grace, if there's grace for me to come, I will. But there is no grace to continue that prayer. Pray. And also tomorrow, Psalm 28. Psalm 28. I give us Psalm to pray upon this. Today is Psalm 35, verse 1 to 5. 35, 1 to 5. Kí ẹ fi gbàdúrà sórí oyin yìí mo sọ. Tomorrow 28.
28. Let me look at it. 28. Hallelujah. I give you the scripture. You pray. I'm not saying you should just read. You pray. You pray. You pray. You pray. You pray. Say, "Unto thee I will cry, my rock. Be not be silent, lest I be. Do not be silent to me. I become like them that go down into the pit." You will not ever go down. He said, "Hear the voice of my supplication." Gbóhùn ẹkún mi. And that's your prayer. You use the verse, the scripture to pray. Let's see when God give me the grace tonight and let's see what's going to happen. Hallelujah. I'm not but get in tune, but our fasting and prayer is still continue tomorrow. Àwẹ̀ àtàdúrà ó sì tẹ̀síwájú lọ́la. Mọ̀ pé ìyanu á ṣẹlẹ̀, ayé yẹn á sì rí ire, ojú ó sì ti ọ̀tá, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Kó di ayọ̀ fún yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó yomi ẹ̀sùn mọ́. Òróró yẹn kó gba agbára Ọlọ́run. Agbára Olódùmarè kó balẹ̀. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ̀rọ ọmọ bí o. Gbogbo ọmọ tọ́lọ́run fẹ́ pinnu àdúrà yìí kí orí tiẹ̀ gbà ń bẹ̀. Gbogbo tí ọmọ tí Ọlọ́run máa gbé wá sínú àdúrà yìí kankan ò ní fò ọrù. Gbogbo iṣẹ́ tí Ọlọ́run fẹ́ gbé wá sínú àdúrà yìí, iṣẹ́ yìí náà kí orí tiẹ̀ gbà. Ìwé ìgbélú tọ́lọ́run fẹ́ pinnu àdúrà yìí kó orí tiẹ̀ ń bẹ̀. Ayọ̀ lórí ọmọ, gbogbo ohun tọ́lọ́run fẹ́ ṣe nínú àdúrà yìí kò ní fò ìwọ ọrù. Wàá rí tiẹ̀ mú bẹ̀. Ẹ ó sì di ẹlẹ́rìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you. Thank you for being here. See you. God bless you. Bye bye.